Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Ọmọ jẹ́ fún wa. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ tèmi. Àjàó àròyìn rèé, Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá alábàbà ọlọ́rọ̀ ó ṣe. Ẹ̀kẹ́ ni mo máa dúró fọ́ tilé gbọ̀ngbọ̀n. Mo rí fọ́nrán kan nínú ilé ìtọ́jáde láti Ìlọrin tí wọ́n sì tún fi dá wa lójú pé àtẹ̀jáde ó jáde, ìpinnu àwọn ó jáde lórí ẹ̀. Fọ́nrán ọ̀hún ńlọ dá lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti ìró ẹkùn. Ńkọ̀pẹ́kọ̀pẹ́ náà ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìró ẹkùn nílùú Ìlọrin. Àwọn agbẹjọ́rò kan ni wọ́n wá jáde. Àwọn agbẹjọ́rò tẹ́ ti mọ̀ bí ẹ mọ owó náà ni. Àwọn agbẹjọ́rò tá a lè pè ní ọlọ́pàá ànábì nílọrin. Àwọn agbẹjọ́rò tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ tó bá ti rọ̀ mẹ́sìn Islam nílọrin, àwọn ni ẹ bá lọ́wọ́ wọn, àwọn ni ẹ bá lẹ́nu wọn, àwọn ni wọ́n máa ń pè láti dìde gbìjà ẹ̀sìn Islam nílọrin. Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa. Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó sún màálù jánà Ìlọrin ni. Bọ́tì níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, ìlú Ìlọrin dèlò jàgídíjàgan torí pé òwò tí ọ̀kan wọn ni wọ́n ń yọjú sí, ntí ògùn wọn lápá, tí ògùn wọn lẹ́sẹ̀, òun náà ni wọ́n ń torí ẹ̀ tó kó wálé sí. Ọlọ́sùn ń bọ̀ sun ẹ̀ ló ṣe bọ̀ sun jẹ́ gbàgbé Ìlọrin ọ̀hún náà ni wọ́n ti dáná sunlé ìyá ọlọ́sùn kan nínú ọdún tó kọjá lọ yìí. Ọlọ́lé ọdún àbí kó tó dé náà ni wọ́n dáná sunlé ẹ̀, ilé tó ti kọ́ more than 20 years, Ìlọrin tó ti ń gbé látọ̀pọ̀lọpọ̀ ọdún. Àwọn àáfàá kọ́kọ́ wá bá àwọn sì pàdé o. Nínú ìpàdé àwọn làwọn ti fẹnu kò pé kí Ọ̀ṣun ó kúò ní agbègbè àwọn o, torí pé bí ọ̀bá dẹ̀ lọ, òun lòun ọ lọ, bí ọ̀bá dẹ̀ lọ, ntọ́ bá rí lẹ́yìn ẹ̀kọ́ mọ́ faramọ́. Ẹ̀fọ́ kìí lé ẹ̀fọ́ láwo ni mo gbọ́ tí Yorùbá wí. Òwò kìí fún òwò lọ́rùn mo gbọ́ táwọn baba ńlá baba wa sọ. Ẹ̀sìn tó bá wu ẹ̀dá lẹ̀dá sìn láyé. Tìlú Ìlọrin pẹ̀lú àwọn mùsùlùmí kọ̀ọ̀kan láàrin wa ńlọ́jẹ́ kàyéfì. Onígbàgbọ́ pé kẹ́ni tí ń ṣẹ̀sìn Islam ọmọ ṣe, onígbàgbọ́ ò pé kẹ́ni tí ń sọ̀rọ̀ ọmọ ṣe. Àwọn èèyàn ká tiẹ̀ mọ́ kọrin kan gbà kan, àwa ó sọ̀rọ̀ ilé wa o, àwa ó sọ̀rọ̀ ilé wa o, àwa ó sọ̀rọ̀ ilé wa o, àwa ó sọ̀rọ̀ ilé wa o. Ẹ̀sìn kan ò pé óye, ẹ̀sìn kan ò pé káwa má sọ̀rọ̀, àwa ó sọ̀rọ̀ ilé wa o. Meanwhile, gbogbo à ń ṣàfà, à ń ṣèmọ́ọ̀mù, à ń ṣẹ̀sìn yìí, kálukú wọn náà ni wọ́n máa ń padà sílé bọ́rọ̀ bá ti débi líle. Are you telling me pé kò sí Christian tàbí Muslim tó ti bọ́rọ̀ ẹ̀ débì kan tó bá dé kórìíta kò yé mi, tí nǹkan lọ́jú pọ̀ bí ẹsẹ̀ télọ̀, tí wọ́n wá pé ẹ padà lé ẹ̀rí fẹsẹ̀ létọ̀? Are you telling me pé kò sí tó sì jẹ́ pé ńgbà wọn fẹsẹ̀ létọ̀ lóòótọ́, àfi bí ẹni pé ẹsẹ̀ lé ló fi bẹ̀ ní bùkátà wọn bá sì bí yálọ̀ náà, wọn bá sì là níṣòro wọn bá sì lọ ní tí wọ́n torí ẹ̀ lọ náà bá sì rọ́nà àbáyọ sí i. Bó bá jẹ́ bẹ́ẹ̀, kí wàá ló dé? Èmi lọ́sẹ̀lẹ̀ tá à ń fi ń tanra wa. Why are we tanra wa now? Àwọn oníṣẹ̀ṣe tì lélẹ́yìí, àwọn ò pé kírísítẹ́nì ọmọ lọ ṣọ́ọ̀ṣì, wọn ò pé kí mùsùlùmí ọmọ lọ mọ́sálásí. Oníṣẹ̀ṣe kan kò tí ì ṣe bẹ́ẹ̀ rí. Ntí ọba wọn ni wọ́n máa ń gbọ́ ntí wọn, ntí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ ni wọ́n máa ń tẹ̀lé.
Wọn ò dí wọn ò ẹ̀ tí lè rí ẹni tí ń bọ̀ Ògún kó lọ dó sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday. Ẹ lè rí ẹni tí ń bọ̀ Ṣàngó kó lọ dó sẹ́nu ọ̀nà mosque lọ́jọ́ Jímọ̀. Rárá o, wọ́n á fi kálukú lẹ̀ láti ṣe tiẹ̀. Ẹ̀ ń bá wá lòun ó dì wọ́n lọ́wọ́ tiwọn náà ni wọ́n máa ń bínú sí. So barrister yìí ni wọ́n ń pè ní Barrister US Imam. Àwọn ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún síta, àbí kápẹ́ nìkan fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé lórí ọ̀rọ̀ irú ẹkùn tí wọ́n ṣèfilọ́lẹ̀ rẹ̀ nílọrin kọ̀pẹ́kọ̀pẹ́, pé ìyàwó wọn kọ sí i, wọ́n sì láwọn ọkọ̀ àkankan tí àwọn ọkọ̀ àkankan tó dáa sí i ló pé àwọn kórìíra ajá, àwọn sì kórìíra alájá. Sunday Igboho lálájá tòró ń ló ní ìrù ẹkùn, ìrù ẹkùn òun lajá. Àwọn ọ̀gbà ti Sunday Igboho, àwọn ò sì gba tajẹ́ ẹ̀ tó mú dání. Ọ̀rọ̀ táwọn sì ń sọ ohun lóòótọ́ làwọn ọ̀gbẹ́nu gbogbo Ìlọrin sọ̀rọ̀. Ìlọrin àtọba wọn, wọ́n gbé ìgbésẹ̀ fúnra wọn, ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ táwọn dálẹ̀, àwọn náà gbé ìgbésẹ̀ tàwọn. Alright, mo wá ní kí wọ́n tiẹ̀ tó gbé ìgbésẹ̀, ẹ̀já ọkọ̀ la nǹkan bíi mélòó kan yé wọn ká sì láyéra wa. Ṣe rí bó ti wù kí ẹ̀dá ó rò ó sí tàbí bó ti wù kí ẹ̀dá ó sọ ọ́ sí, àwa tá a rí ilé ayé gbé làwa tá a lẹ́sìn. Mo fọlọ́ ń búra, àwa gangan la rí ilé ayé wá, because àláyò ànípọ̀sìn. I love myself for not being religious. Wọ́n bí mi nínú Christianity, ṣùgbọ́n n ò nígbàgbọ́ nínú kankan, n nígbàgbọ́ nínú tán pè lẹ́sìn, ṣùgbọ́n mo ní ọ̀wọ̀ àtàpọ́nlé fún gbogbo ẹ̀sìn. Mo respect Islam, mo respect Christianity, mo respect àwọn alábàáláyé gan rẹpẹtẹ, because majority àwọn alábàáláyé ni wọ́n ń ṣe gbòógì tí ń mú ọ̀ràn kúrò lára wa, tí ń mú àrùn kúrò lára wa, tí ń mú àìsàn kúrò lára wa. Njẹ́ oní Jésù ti ń pe Jésù, n ò rí bí wọ́n ti wo àìsàn rí yàtọ̀ sí propaganda lórí TV. Nígbà tí ń fa láìlá ìlànláò láìlá ìlànláò láìlá ìlànláò, àrùn ẹ̀tẹ̀ ò torí ẹ̀kọ́ lọ lára èèyàn. Bẹ́ẹ̀ bá wá rà àfáà tàbí máàmù tàbí ẹlẹ́sìn kan tí ìṣẹ̀sìn bílẹ̀, either Christian or Muslim, bó bá tọ́jú aláìsàn, ẹ lọ wọnú yẹ̀wò ẹ̀ wò, ó ń po nǹkan kan pọ̀ mọ́ nǹkan kan. Ìbáàjá àwọn tí ń gún ọṣẹ white ń gbé, ẹ lọ rọṣẹ Joy kan wá, ẹ lọ rọṣẹ Lux kan wá, ẹ lọ ra kinní kan wá, wọ́n ń gún nǹkan kan mọ́ iná ń fún yín pé kẹ́ ẹ lọ fi wẹ̀. So ìṣẹ̀ṣe náà ń pè yẹn. Kò síbi tán Bíbélì ti sọ wípé ẹ gún ewé kinní kan mọ́ egbò kinní kan, kẹ́ wá lọ́pọ̀ mọ́ kinní kan, kẹ́ wá fi ṣàgúnmu àbí ṣàṣejẹ tàbí máa fi para náà. Kò síbi tán ti sọ bẹ́ẹ̀. Alright, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Àwa tá a rílé ayé wà làwa tá a lẹ́sìn, because n bá fẹ́ fẹ́yàwó sí ní ìsìn, n ò ní ṣẹ̀ṣẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Are you a Christian or Muslim?" Torí kò sí eléyìí tí mo fẹ́ pa jẹ́ ń bẹ̀. Ìbáà jẹ́ Christian, ó welcome. Ìbáà jẹ́ Muslim, ó welcome. Bó bá tún wù mí, mo tún lè jẹ́ ọmọ lọ ṣọ́ọ̀ṣì. Bó bá wù mí, mo tún lè jẹ́ ọmọ kírun. Mo fọlọ́run búra. Torí pé mi ò lọ ṣọ́ọ̀ṣì ò túmọ̀ pé sí pé tí ń lọ ẹbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi ò gbọ́dọ̀ lọ. Rárá, ẹ̀sìn bá bọ̀ gbọ́mọ́là. Àìlọ ṣọ́ọ̀ṣì tèmi ò túmọ̀ sí pọ́mọ mi ò gbọ́dọ̀ lọ. Àìkírun mi ò túmọ̀ sí pé ìyàwó mi ò lè mú àgé kó ṣàlùwàlá, kó kí wákàtí 5 ẹ̀ lójúmọ́. Ẹ̀sìn tí ẹnu, ìgbàgbọ́ tí ẹnu. So mùsùlùmí máa ń pé ọmọ mi ò lè fẹ́ lẹ́sìn kiri yó. Àwọn Kírísítẹ́nì kankan náà mọ̀ pé sọ̀wárì èèyàn gidi nínú ṣọ́ọ̀ṣì mọ́, ò rí Kírísítẹ́nì ẹgbẹ́ tó lè fẹ́ mọ́, ó sì á jẹ́ àwọn ẹlẹ́sìn kejì lọ́wọ́ lọ́ ń fẹ́. Wọ́n máa pèrè àwọn ẹlẹ́sìn kejì. Gbogbo àwọn nǹkan yẹn, discrimination ni. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. So mo wá rí fọ́nrán ọ̀hún, mo bá fọ́nrán ọ̀hún pàdé níbi tí barrister ọ̀hún ti sọ̀rọ̀. N ò wá fẹ́ lu àmì fàágùn, mo fẹ́ play ọ̀rọ̀ wọn, kí n sọ gbólóhùn méjì péré, kí n sì yẹ̀bá kúrò lórí ìtàkùn ayélujára, kémi ọ lọ fi bẹ́ẹ̀kẹ́ lélẹ̀, gẹ́yìn náà re fi bẹ́ẹ̀kẹ́ lélẹ̀, ká lè máa múra ṣẹ́ tọ́lá wẹ́rẹ́dìwẹ̀rẹ̀. Ọdún yìí tó ń parí lọ, ọdún yìí tó ń parí lọ, ìwọ̀nba tó kù kọ́dún ó parí, mọ́ra wọ ẹbẹ̀ sólòdùmarè, má jẹ́ ń bọ́ ọdún lọ tọmọtọmọ. Ọdún yìí ń parí lọ, oṣù keje ti fẹ́ tẹnubọ́pọ́, kọ́lọ̀ wọn má jẹ́ kó parí lẹ́yìn wa, àmì là á ṣe. Alright, ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Lo and behold, Wọ́n ní right sí opinion àti decision wọn, ṣùgbọ́n lọ́kàn tèmi, àdẹ̀ tó lè sọ bẹ́ẹ̀. Ẹ ń bá ti jẹ́ agbẹjọ́rò tàbí ẹni tó jẹ́ ẹni tó ń gbè fúnjọba, mi rò pé ó yẹ kí wọ́n ó fèsì ẹ̀sìn kan. Àtún wá lè sọ pé olóòṣà ṣe sòòṣà rẹ̀ bó ti wù ú, eégún fẹ́gún, òòṣà fòòṣà, bó bá ti owó lóró ni ó ṣe nǹkan ẹ̀. So mi ò blame wọn, ṣùgbọ́n ẹ jẹ́ ká la nǹkan tí ò yé wọn yé wọn nínú nǹkan tí wọ́n sọ. Ṣé lóòótọ́ nìgbòho ṣe tí wọ́n ló ṣe? Ṣé lóòótọ́ nìrú ẹkùn ní agenda míì? Ẹ já gbọ́rọ̀ lẹ́nu oníkàn kó dùn pọ̀n.
Ẹ bá wa dárúkọ yín sà àti bí ẹ ṣe jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
Aṣọ lọ́ọ̀yà ní bẹ lọ́rùn.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Assalamu alaikum. Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad.
Ẹ má bínú ọjà rẹ.
Ẹ bá wa dárúkọ yín sà àti bí ẹ ṣe jẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن
Aṣọ lọ́ọ̀yà ní bẹ lọ́rùn wọn o. Wọ́n kọ́kọ́ ṣe àwùsùnbìláì mìíràn ṣètàn rọ̀jìm kí wọ́n tó lè sọ̀rọ̀ kan tó lè dárúkọ ara wọn lásán.
الرحيم. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ òun ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ mí sí US Imam. Ẹnì kejì mi tí a jọ dúró òun náà ni AA Abọ́lájí Àjàsà.
Lọ́ọ̀yà lẹ́ni yẹn náà, àwọn méjèèjì náà jọ máa ń represent àwọn ẹgbẹ́ Ìlọrin kan gbà náà ńgbà tí wọ́n ń bá ta lọ́lọ́run fàjàngbọ̀n.
Tí a jẹ́ aṣojú fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ìlọrin Heritage Preservation Foundation lẹ́gbẹ́ wọn tí wọ́n dá kalẹ̀ ni wọ́n ń gbẹnu sọ̀rọ̀ fún. Wọ́n ti sọ clearly báwọn gbẹnu sọ fún gbogbo ọmọ Ìlọrin.
Ẹ ó tọ́sẹ̀ ni pé à ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní Ìlọrin, wọ́n ní wọn ò fara mọ́ ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn tí Sunday Igboho fẹ́ gbé wá. Kí lẹ lè sọ lórí rẹ̀?
Àkọ́kọ́ ní pé mi ò lágbára láti gbẹnusọ fún Ìlọrin. Bàbá ọba Ìlọrin àbáwọn tí wọ́n bá yàn, àwọn ni wọ́n ní agbára. Àmọ́ gẹ́gẹ́ bí foundation ti wa tó ṣe pé àṣà àti àládà Ìlọrin náà là á fẹ́ máa protect lọ́dọ̀ títí wa, àwa náà faramọ́, àfaramọ́, a sì padà gbé jáde láìpẹ́ pé àfaramọ́.
Ó dáa.
And then, yes sir.
Ok, ojú wo lẹ fi wò ó àti pé kí ló dé tẹ̀ fi faramọ́?
Good. Ojú tí àwa fi wò àkọ́kọ́ ni wípé ẹni tó dá ìwé ọkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ pé divisionist ni.
Now, ẹni tó dá ìrù ẹkùn lẹ̀, ẹni tí gbogbo ayé mọ̀ wípé divisionist ni, nǹkan mélòó ni Sunday Igboho ti pín nísìnyí? Ilé ayé la ti bá a káwọn èèyàn wà ní orílẹ̀-èdè kan, kórílẹ̀-èdè ọ̀hún ọmọ ṣe tí wọ́n ń fẹ́. Èèyàn ń kò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí mi, àtìrẹ́ni tó kò nínú ẹgbẹ́ òṣèlú kan tó tún lọ dá mi lẹ̀. It's as simple as that. Àti orílẹ̀-èdè tó jáde kúrò nínú orílẹ̀-èdè, it's as simple as that. Ìyẹn ò tí ì sọ ẹni yẹn di divisionist. Agitate, ìyà ń jẹ wá nínú orílẹ̀-èdè yìí, ìfẹ̀míṣòfò ọ̀pọ̀ jù nínú orílẹ̀-èdè yìí, ìpúrọ́mọ́ni tako ni ọ̀pọ̀ nínú orílẹ̀-èdè yìí, ìyanijẹ pọ̀ nínú orílẹ̀-èdè yìí, ìgbénipa pọ̀ nínú orílẹ̀-èdè yìí, ìfinisọ̀fà pọ̀ nínú orílẹ̀-èdè yìí, ìyà ń jẹ mẹ̀kúnnù nínú orílẹ̀-èdè yìí. Ọ̀nà wo la fi lè bọ́ nínú ìyà tí ń jẹ wá yìí? Ọ̀nà wo la fi lè bọ́ nínú ìyànjẹ yìí? Ò ní wípé àwọn ẹ̀yà tó kù tá à ń bá gbé, tá à ń bá ṣe, tá à ń bá lò, wọn ò bá wa lára mu. Ìwà wọn ò jọ tiwa, èrò wọn ò jọ tiwa, ìlépa wọn ò jọ tiwa, àṣà wọn ò jọ tiwa, ìṣe wọn ò jọ tiwa, èròǹgbà wọn ò jọ tiwa, ìmúra wọn ò jọ tiwa. Ókè, àwa discover wípé tìpátìkúùkù wọn fi kó gbogbo wa papọ̀. Wọ́n bá fi tìpátìkúùkù kó wa papọ̀, a lè fẹ̀rọ̀ wẹ́ẹ́rẹ́wẹ́, ẹ̀rọ̀ wọ́ọ́rọ́wọ́ ká fi túra wa ká, kí kálukú sì dúró lọ́tọ̀ọ̀tọ̀, kálukú jókòó lé bàbá ẹ̀, kí ìgbésí ayé wọn lè tẹ̀síwájú. Eléyìí ò tí ì sọ Sunday Igboho di divisionist. So mò ń sọ fún Barrister yìí kó máa yé wọn.
Ń pé ẹnikẹ́ni tí ó bá ti lè béèrè ẹ̀tọ́ ẹ̀, ẹrú irú onítọ̀hún ó sì títí dalẹ́. Tí nǹkan bá tọ́ sí ọ, tó rẹ̀ mọ̀ pé nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ, you can as well ask pé kí nìdí tí ò fi rí bó ṣe yẹ kó rí o, pé bọ́yá ẹ jẹ́ ń jókòó lé bàbá mi, kò sí ní tó bá dé ń bẹ̀ o.
Ní tí tó sà ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe kọ́ Nàìjíríà, òun ló ń champion.
Bí wọ́n ṣe fọ́ Nàìjíríà, tí Nàìjíríà ò bá dùn, tí Nàìjíríà ò ṣeé gbé, kò burú bọ́n bá fọ́. Tán bá fọ́ Nàìjíríà, kì í ṣe pé kí Nàìjíríà ò lè bàjẹ́. Kò sẹ́ni tó sọ pé kógun ó wáyé ní Nàìjíríà. N tá ń béèrè fún ní Nàìjíríà ni pé ẹ jẹ́ kẹ́ mọ́ ọ lọ lẹ́mọ́, káfíà ọ lọ láfè. Ìgbà náà làlàáfíà tó lè wà fún wa. Ìgbà náà làlàáfíà tó lè wà fún wa. Tán bá fọ́ Nàìjíríà, ibà àwọn ará òkè ọ̀yá dúró sókè ọ̀yá, àwọn tí east ó dúró sí east, àwa ti south west ó dúró sí south west. Kálukú ọmọ àtúmọ̀ bára wa ṣòwò pọ̀, a tún lè máa fẹ́ máa ara wa gan, a tún lè jọ máa soríire papọ̀. Pé a pínra wa níyà ò túmọ̀ sí wípé a lè jọ ṣàṣe papọ̀ mọ́. Gẹ́gẹ́ bí Barrister, èmi rò wípé ó yẹ kí bàbá yìí ó lóye jù bẹ́ẹ̀ lọ, and is someone that I respect so much. Mi mò ń sọ̀rọ̀ nípa Barrister yìí, ó wà very very intelligent, but tí wọ́n bá wà intelligent, tó bá wà religious, kò sí bí ó ṣe ní máa gbọ́ àwọn èèyàn kan, tàbí kò sí ní bí ó ṣe ní máa wà bias lọ́pọ̀lọpọ̀ ọgbà. So to the best of my understanding, sir, Barrister ni mo ń sọ fún o, àtàwọn tó bá tún nírú èrò bẹ́ẹ̀, Sunday Igboho is not a divisionist. Sunday Igboho is an agitator, is a liberator. Ó wá liberate àwọn èèyàn ẹni, ó wá open ojú wọn sí tí wọ́n fi gbọ́dọ̀ rò pé dídá dúró ni yóò ràn ìran àti ẹ̀yà wa lọ́wọ́. Kò sí ní tó burú ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu, ṣùgbọ́n majority yín ríra yín gẹ́gẹ́ bí Fúlàní. Àáfàá kan láàrin wọn, kí lorúkọ bàbá oníláwàní ńlá yìí, Habib Lágbàjì, ó jẹ́ òye wa wípé Sudan ni ìran bàbá ńlá bàbá òun ti wá. Mo ní fídíò ẹ̀ lọ́wọ́, mo lè sọ categorically lórí ìtàkùn ayélujára pé Sudan làwọn ti wá. Ó ní ìran Sudan ìran bàbá àwọn ti wá. Ìmáàmù Fàbí ńlọsọ̀njọ́ ní pé Mali làwọn ti wá ń tiwọn, níran bàbá àwọn ti wá. Bàbá dẹ̀ sọ, àwọn èèyàn kan mọ̀ bínú ni, ṣùgbọ́n gba táwọn tí wọ́n wá láti bẹ̀ ò fi pamọ́. Ẹni tí ìlú ẹ̀ ò bá dání mọ́ fi pamọ́. Ìran bàbá ńlá bàbá wọn ni wọ́n sọ, kì í sì ìran tiwọn. Àwọn ti dọ́mọ Ọ̀fà, àwọn ti dọ́mọ Ìlọrin ní ìsìn, ṣùgbọ́n ìran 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 wọn, Mali wọn ti wá. Majority wa náà sọ pé ìran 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 wa, Ilé Ifẹ̀ láti wá. Kò rújú.
Yorùbá Nation, gbogbo ayé ti mọ̀ yẹn, it's no more a secret pé Sunday Igboho òun ló ń champion Yorùbá Nation.
Ìtọ́jú máa bá ń champion Yorùbá Nation kò túmọ̀ sí pé ó ń tọ́ òun ní làákàyè mọ́. Nnamdi Kanu ń champion Republic of Biafra. Àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Anthony Enahoro, Nnamdi Azikiwe, Tafawa Balewa, àwọn náà ń champion independence fún Nàìjíríà. Bí wọn ò bá champion independence fún Nàìjíríà, ta ni ó máa jàǹfààní independence nísìnyí? Ṣé bá gbé òyìnbó làbá sì wà, àbá sì máa tẹrú, bóyá bá ti tọ ọ̀pọ̀lọpọ̀ nínú yín gan-an lẹ́rú sókè òkun. Ta ló mọ ibi tẹ́ ẹ̀ bá sọlẹ̀ sí? Ta ló mọ ibi tẹ́mi ìbá sọlẹ̀ sí? Bóyá nú oko òrèké kan ní ìbá wà tí ìbá ti máa roko, who knows? So ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n sọ pé ó tó ọmọ Iléèfẹ̀ alùbàtà ìdarin. Ẹ̀yin èbó, ẹ̀ máa padà lọ bí ẹ ti wá. Àwa náà ti lọ́gbọ́n àti nímọ̀ àti lóye tá a lè fi ṣèlú wa. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Sunday Igboho náà ṣe jẹ́. Tá a bá sọ pé káwọn Haúsá máa padà lọ, kí Fúlàní ó padà sókè ọya, káyé Yíbò ó padà sọ́dọ̀ wọn, káwò dúró ń bí, káwọn ẹ̀yà Yíbò náà kàn develop ìlú wọn. Lo and behold, nínú ẹ̀yà tó máa tètè progress láyé, ẹ̀yà Ìgbò wà ń bẹ̀. Yá, nínú ẹ̀yà tí ó tètè progress lórílẹ̀‐èdè yìí tí Nàìjíríà bá pín lọ́la, ẹ̀yà Ìgbò jẹ́ kan ń bẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ̀yà Káàró Òjìrè náà jẹ́ kan ń bẹ̀. And lo and behold, ṣé kí n má parọ́ fún yín, ẹ̀yà Haúsá Fúlàní, tàbí kí n sọ pé àwọn Haúsá, àwọn náà jẹ́ ẹ̀yà tí yóò tètè develop, torí kálukú wa ló ní nǹkan àmúsọ̀rọ̀ àkànmọ́ ni. Ń bá àwọn Haúsá lọ́la àlùbọ́sà sáwọn ará àlùbọ́sà míì gbin ará àlùbọ́sà jẹ níbí, ń bá wọn ní gbin ata, gbin tòmátò, wọ́n kàn mọ́ export ẹ̀ sọ́dọ̀ wa ni. Wọ́n mọ export màálù, export gbogbo nǹkan tí wọ́n ń tà. Ẹ já tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tá à ń sọ, ká mọ́ ṣàyàbá.
So bóòlù àwọn nígbà wà sí fẹ́ trust rẹ̀ and Yorùbá Nation gbà yẹn, gbogbo àwọn activities wọn, wọ́n ní pé wọ́n láwọn ń bọ̀ wá, àwọn ń bọ̀ wá hijack Ìlọrin, àwọn kògùn bọ̀ wá.
Àwọn ibi tí mo ti fẹ́ liberate bàbá yìí lélẹ́yìí, wọ́n ti mix ẹ̀ papọ̀ mọ́ra wọn. Sunday Igboho kọ́ ló sọ pé òun bọ̀ wá hijack Ìlọrin. OPC Gani Adams ńlọ ló ń bọ̀ wá gbà lọrin.
Rárá o, Sunday Igboho kọ́. Sunday Igboho ever sọ pé àwọn fẹ́ gbà lọrin rí, torí Sunday Igboho dúró bíi jagunjagun bóun fẹ́ lọ gbàlú kan fẹ́ nìkan rí. Yorùbá Nation ò dẹ̀ sọ wípé a fẹ́ gbà lọrin. Àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílọrin náà ń sọ fún wa wípé a gbàgbé àwọn. Ọmọ Yorùbá tí ń bẹ ń Kogi ni wọ́n sọ wípé àwọn táwọn jẹ́ okun o, a ti pa wọ́n ti o, a kà wọ́n kún o, a ti gbàgbé àwọn o, a kà wọ́n kún ara wa mọ́ o. Ń lọ jẹ́ ká máa pè wọ́n lára wa títí dọ̀la. Ìlọrin Àfọ̀njá Ìlọrin ọmọ jẹ́. Wọ́n jọba ń bẹ o, wọn ò jọba ń bẹ o, igbádogóje o, Fúlàní náà nísìnyí jọba lọ o. Ìlọrin Àfọ̀njá, Ìlọrin Àfọ̀njá ọmọ jẹ́ ìtàn tí ò lè parẹ́ ni. So kí wọ́n má mú pọ̀pọ̀ papọ̀ mọ́ra wọn. OPC ńlọ́fẹ́ wá gbà lọ́rin jò ní o, tán dẹ̀ fẹ́ tán làwọn fẹ́ lé ọba kúrò, kì í ṣe Sunday Igboho.
Àwọn fẹ́ wá yọba lọrin, so gidi ń pa wá lẹ́rìn ọ̀rọ̀ tó nígbàgbọ́, àní confidence nínú the so called Ìrù Ẹkùn àti ẹni tó dálẹ̀.
Inú wa dùn bẹ́ẹ̀ sí ní confidence nínú Ìrù Ẹkùn àtẹ̀ntọ́ dálẹ̀. And let me tell you this, ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé Sunday Igboho kọ́ ní sọ wípé mo fẹ́ dá Ìrù Ẹkùn lẹ̀ sílùú kan? Ntẹ́mi mọ̀ sí díẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ìlú yẹn ni wọ́n wá ń bá Sunday Igboho pé àwa náà fẹ́ nírú ẹkùn ń bí. Sunday Igboho kọ́ ló sọ pé òun fẹ́ dá Ìrù Ẹkùn sí Ìlọrin. Àwọn ọmọ Ìlọrin fúnra wọn, ọmọ Kwara State fúnra wọn ni wọ́n rè bẹ̀bẹ̀ lọ́dọ̀ Sunday Igboho, bàbá, àwa náà fẹ́ nírú ẹkùn nílọrin. Ok, ẹ̀wọ́ ẹ̀yìn tẹ́ bá ní interest jọ níbi tó ti kan Ìgbòho nìyẹn, àwa wà á launch ẹ̀. Wọ́n show interest, Ìgbòho dẹ̀ lọ síbẹ̀ láti lọ launch ẹ̀ fún wọn pé ó dá wa fìrú ẹkùn lélẹ̀ níbí o. Ìrú ẹ Sunday Igboho bá jàgídíjàgan lọ sẹ́niwẹ̀ẹ́, kò sọ fẹ́ nìkan kan bì kankan pé kán kó ìrù ẹkùn jọ. Majority àwọn èèyàn ló ń pè, majority àwọn èèyàn ló ń send message sí mi, àwọn fẹ́ join Ìrù Ẹkùn, àwọn fẹ́ join Ìrù Ẹkùn, àwọn fẹ́ join Ìrù Ẹkùn, àwọn fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn. Kí ni nǹkan táwọn lè ṣe? Èmi fẹ́ jẹ́ coordinator ń bí, èmi fẹ́ jẹ́ I am telling you, bó ṣe rí nìyẹn. So point of correction, sir.
That is our position as members of Ìlọrin Heritage Preservation Foundation.
Ẹ bẹ́ẹ̀ bá sọ pé ìwà fẹ́rù ẹkùn nílọrin, ẹ̀yin nìkan kọ́ lẹ́ni Ìlọrin, èyí tó kù ń bẹ lọ́wọ́ àwọn tó kù náà, lọ́wọ́ àwọn èèyàn tó kù náà. Ṣebí Ìlọrin Heritage kìíní kan Foundation ni ẹ pé tọ̀dọ̀ yín, ẹgbẹ́ kan lásán lẹ́yìn, you are just an association. Àwọn indigene tó kù náà wọ́n sì pọ̀, ẹgbẹ́ mi náà sì lè jáde wípé àwọn o, àwọn ń tà wọn o, àwọn fẹ́ Ìrù Ẹkùn, and majority carry the vote. Ẹ̀yin ọmọ fapájánú kọ̀rọ̀ yàrá kan ni bẹ́ẹ̀ bá wá ṣagídí bẹ́ẹ̀ délẹ̀ nǹkan nǹkan tẹ́lẹ̀ fẹ́rù ẹkùn. Njọ́kíjọ́ tán bá jìyàn gbé ńlọrin, kí Sunday Igboho ọmọwọ́ ti gbọ́n dùn kọ́ mọ́ wòran, kí gbogbo ọmọ Yorùbá ó sì fi ń lẹ̀ kẹ́ mọ́ darán kẹ́ mọ́ da tán. Gbogbo òjínigbé títí lọ́pínlẹ̀ Kwara, ká mọ́wọ́ lẹ́rán, ká mọ́ wòye, kí Sunday Igboho ọmọ mu tíì nínú ilé ẹ̀. Ẹni tá a ní ó yá ni lówó tí ọ̀yá ni kò fi á jẹ gbèsè ni, èyí tó yá ni ọ̀fà sì rí ó tú ni. Bọ́ bá wá ǹṣe ló fẹ́ ṣèrànlọ́wọ́, bẹ́ẹ̀ bá sì ní ọmọ wá ǹṣe ló dín wàhálà rẹ̀ kù. Yóò rèpo sọ́pọ̀lọpọ̀ mọ́tò, yóò kó mọ́tò tẹ̀léra wọn, yóò káwọn èèyàn tẹ̀léra wọn, òní ọ̀bọ wọn, òní ọ̀rá tí wọ́n jẹ, òní òṣèlè, òní òṣè tọ̀hún. Àwa sọ́wọ́ àrọ̀rùn kákúnlẹ̀ fínsà, kákúnlẹ̀ fínsà gbé à òkété ń bẹ́ẹ̀ nù sàyè, ẹja fin kọ́ jáde fúù fúù fúù, ká dáná sí ẹ, dáná sí ọyẹ fẹ́fẹ́fẹ́fẹ́ fúù fúù, kákúnlẹ̀ dẹ́sà, kákúnlẹ̀ pòkété inú ẹ̀, kákúnlẹ̀ tà, ká tún wá kúnlẹ̀ gbowó ẹ̀. Kò possible bẹ́ẹ̀, kò possible bẹ́ẹ̀, ó ń tọ́ òrìlé ayé wa. So èèyàn ibẹ̀ yẹn sóríire, èèyàn ibẹ̀ yẹn nísinmi, èèyàn ò kí ń bẹ̀ yẹn ní àlàáfíà. Bẹ́ẹ̀ bá sọ pé àlàáfíà ara yín ti pọ̀ jù, kò sí wàhálà, àwọn ọmọ wo ìran ni. Ń bí gbà tó ṣẹlẹ̀ níjọba àbílẹ̀ Oríire, everybody dìde, everybody bẹ̀rẹ̀ sí ní pariwo here and there, rárá o, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ o, ìjọba gbọ́dọ̀ gbé gbèsè, gómìnà Ṣèyí Mákindé o, Bọ́lá Tinubu o, lọ́tún lọ́sì, ariwo gbàlú kan. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Gómìnà gbégbèsè, ìjọba àpapọ̀ gbégbèsè, at the end of the day ara àwọn ọmọ wa padà. Majority èèyàn ní bẹ́ẹ̀ nínú igbó nípínlẹ̀ Kwara tí wọn ò tí ì rí dòní. Ǹjẹ́ ẹ mọ iye èèyàn tó ti sanwó ransom ní Kwara State lónìí?
Ńbọ́ba kan ló tún san ransom tán, tó padà pa, ó tún padà kú sákóló, ó ti kú, wọn ò sọ. Àwọn èèyàn sì tún gbé ransom lọ, wọ́n tún gbà á. So to the best of my understanding, ẹ̀yin kọ́ lẹ́ sọ pé Sunday Igboho ọmọ wá sí ìpínlẹ̀ Kwara. And again, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Kwara, Ìlọrin nìkan ni kẹ́ ẹ sì máa sọ̀rọ̀ lé lórí. Agboolé yín nìkan ni kẹ́ ẹ sì máa sọ̀rọ̀ lé lórí nílọrin. Nínú ẹgbẹ́ yín nìkan ni kẹ́ ẹ sì máa sọ̀rọ̀ lé lórí nílọrin, kì í ṣe ní gbogbo Ìlọrin. Ká tó wá sọ pé máa gbẹnusọ fún ìpínlẹ̀ Kwara, sẹ́yìn lẹ lọ́ọ̀fà ni, sẹ́yìn lẹ làwọn lẹ́yìn lẹ lòró ni, ẹ̀yìn làwọn ìpínlẹ̀ tó kù ní Ọ̀fà ni, ní Kwara State ni.
Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ fún Ìlọrin, à ń sọ̀rọ̀ fún foundation àti títí wa táwa ń sojú pé position títí wa o, a sì padà gbé e jáde, a sì.
Kí ni relevance foundation yín nílọrin? Kí ni relevance foundation yín lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ìgbésẹ̀ tó bá yẹ ká sí irú ẹkùn àtẹnitọ́ dálẹ̀, àfẹ́ wọn nílọrin, àfẹ́ wọn Kwara.
Irọ́ o, irọ́ o, má ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú mi, má ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú ọ̀rẹ́ mi. Òbò rẹ lọ́ọ́ fara mú, lọ́ọ́ fọwọ́ mú o. Má dòmí, má dọ́rẹ́ mi ò tiẹ̀ lọ́ lẹ̀ ń plásítà o. Àfẹ́ wọn nílọrin kò wọlé. Àwọn ẹgbẹ́ yìí ò fẹ́ wọn nílọrin. Àwọn ẹgbẹ́ míì lè fẹ́ wọn ńlọrin, torí ẹgbẹ́ tí ń sọ̀rọ̀ mi rò pọ́n jí ọmọ yín gbé, mi rò pọ́n jí ìyàwó yín gbé, wọn ò sì jẹ́yìn gangan gbé. So àwọn tí wọ́n ń yọ lẹ́nu, tí wọ́n ń jí gbé, àwọn eléyìí lè sọ pé ẹ wo ẹbọ kéékèèké ní gba láìkúlà, àwa fẹ́rù ẹkùn, àwa fẹ́ Sunday Igboho. Àfẹ́ wọn ní Kwara yẹn kò lè work láéláé, torí pé ìlú tí ń bẹ nípínlẹ̀ Kwara pọ̀ gan. So majority wọn dẹ̀ ní Yorùbá ni wọ́n. So ẹ̀yin tá ẹ̀ lè gbẹnusọ fún Ìlọrin ò lè gbẹnusọ fún ìpínlẹ̀ Kwara. Lọ́fà wọ́n lè gba èrò ẹkùn láwọn ìlú tó kù ní ìpínlẹ̀ Kwara, wọ́n tiẹ̀ ti gba ní kìsì pọ́n lè gbà á, wọ́n ti gbàrú ẹkùn.
Nígbà tó jẹ́ pé ó ti wá wá láti ti tẹ́ pé Ìlọrin gan wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀.
Ẹ̀hẹ́n, ó ti wá already, wọ́n ti inaugurate ẹ̀ already. Yeah. So kí wàá ní ó ṣẹlẹ̀? Ó ti wá, ó ti jókòó, ó ti dúró, wọ́n ti tẹ́wọ́ gbà á. Ẹni tí ò dùn mọ́ lókù tí ọmọ sanrí mọ́lẹ̀, eléyìí ò nira.
Báyìí nǹkan.
Ẹ kò dí wa lọ́wọ́ láti ìgbésẹ̀ títí wa, kò dí wa lọ́wọ́.
Medicine after death lélẹ́yìí. Àwọn tó ti rán uniform, àwọn tó ti múra bí ọmọ ogun, ta ni ó dá wọn padà? Ta ni ó stop wọn? Ta ló ń tọ̀ ọ́n? Ta ni ó dá wọn padà? Dey play, my fan.
Láti ṣègbésẹ̀ tá a bá fẹ́ ṣe, because èyí tí àwa fẹ́ ṣe òun ni wípé ká find out ṣé ìjọba ti fún ní license ní Kwara. Kwara lọ́kàn wa. Wọ́n lè máa lọ sí wọn tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí ní gbogbo Ọ̀yọ́. Wọ́n profile kà wá. Wọ́n lè máa lọ sí wọn tí wọ́n bá fẹ́ ṣe ní Ọ̀yọ́ tó ti wá àbí South West, but ní Kwara ti wá yìí, agenda divisionist wọn yẹn ni náà ní objective wọn, ojú tá a fi ń wò nù.
N tó sì gbé mi wá náà nu agenda divisionist wọn náà ni agenda wọn. But everybody, every one of us ló expect Bọ́lá Ahmed Tinubu for second term. So divisionist wà dà ń bẹ̀. Ǹjọ́ wulẹ̀ ti gbọ́rọ̀ àápin ni àáyà ni lẹ́nu Sunday Igboho? Ntí Sunday Igboho ń bá káàkiri nísìnyí ni pé báwo nílẹ̀ yìí ò ṣe ní dílé ogun, bóò ní jínigbé ó ṣe ròkun gbàgbé, bóò ní wàhálà àti ìdààmú tó dé balẹ̀ wa yóò ṣe di àfihàn tẹ́gun aláré fi sọ. Wọ́n jí wọn gbé lónìí, wọ́n gba ransom lọ́la, ọjọ́ wo ló máa stop? Ntọ́ka Sunday Igboho nìsín nù. Ẹ má fọ̀tẹ̀ sí, ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́ o. US mamu, ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́. Gbogbo wa lọ̀rẹ́ gómìnà, gbogbo wa lọ̀rẹ́ ń tó dára o. Ẹ má fọ̀tẹ̀ bá, ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́.
Tó ti yé ìmọ̀ ní gbogbo Ọ̀yọ́, wọ́n profile àwọn Fúlàní, àwọn Haúsá, gbogbo alárí, gbogbo èèmọ̀ èèmọ̀.
Can you imagine? So àwọn eléyìí náà ń claim Haúsá ni, àwọn àbá ń claim Fúlàní pé Fúlàní làwọn nìyẹn. Wọ́n profile Haúsá, wọ́n profile Fúlàní. Ṣé àwọn Fúlàní tí wọ́n ń profile, ṣé wọ́n ṣe ń tọ́ da ni wọ́n profile wọn? Àwọn àtàwùsá ti jọ ń gbé láìmọye ọdún, kò síjà, kò síta. Haúsá ọ̀dẹ̀ ní lọ́kàn láti lọ gbàlú ẹlòmíì.
Fúlàní ló gbé jihad wọlé. Haúsá ń bá business wọn lọ ní anywhere tán bá wà, kó jẹ́ gòrò lásán wọn ń tà, wọ́n ní ìgbọ́kànlé inú ẹ̀. Haúsá ni yóò fọ́ àgbọn, ni yóò gbé àgbọn sórí tí ọmọ kiri àgbọn káàkiri, wọ́n dẹ̀ ń jẹun nínú ẹ̀. Haúsá ni yóò gbé àgádágodo lérí tí ọmọ kiri ẹ̀ káàkiri, wọ́n dẹ̀ ń jẹun lórí ẹ̀. Haúsá ní ń ta torchlight, ní ń toríṣiríṣi, ní ń ta bátìrì, wọ́n dẹ̀ ń jẹun pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ ní fọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ yọ ẹnìkankan lẹ́nu. Láyé àtijọ́, kó kán tó máa ń wọlé kán tó máa Haúsá mọ yọpẹ́ o. Ń ta mọ̀ wọ́n mọ́ láyé ìgbà náà ni pé wọ́n yìí rìn láì kán sanwó dágà, wọ́n máa ń mú ọ̀bẹ wọn dání ni. Ọ̀bẹ ọ̀nà àṣírí ẹ̀ ń bá tọ́ wọn ni o, ẹ̀ ń bá fẹ́ yàn wọ́n jẹ ni o. Náà tó fọ̀bẹ yọ pé búgàṣí wọn náà sì sún sẹ́yìn. So Fúlàní ló dé láàrin AK-47 lọ́wọ́ wọn. Àwọn ni wọ́n ń daran tán gbé AK-47 kọ́rùn daran kíkiri, àwọn ni wọ́n ń pàgbẹ́ sáàlà, àwọn ni wọ́n ń jìyàn gbé tí wọ́n ń gba ransom yìí. So tá a bá profile wọn, àmọ́ reason tá a profile wọn sà.
Wọ́n hàn wá, ìjọba sì dákẹ́. So tíjọba ọba wa fẹ́ crisis ní Kwara State, wọ́n tètè lé wọn padà síbi tí wọ́n ti wá.
Crisis kankan ò lè ṣẹlẹ̀ ní Kwara State sà, kò dẹ̀ sẹ́ni tí ó lé ẹnì kankan padà. Gbogbo alájọ nílùú, gbogbo alájọ nílẹ̀ yìí. Ìpínlẹ̀ Kwara kìí ṣe tẹ̀yìn nìkan, Ìlọrin kìí ṣe tẹ̀yìn nìkan. Ọlọ́run mú agara dá yín. Yorùbá ní ẹni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bàbá agara dá. Mr. Olùsànyà Dada, God bless you sir, ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ o. So like I said, bàbá yìí ò lè sọ̀rọ̀ nípa gbogbo Ìlọrin, ká tó wá sọ pé wọ́n sọ̀rọ̀ nípa gbogbo Kwara.
Because in Ìlọrin here, we are going to protect ourselves.
You are going to protect yourself, but ẹ lè ẹ tí protect ara yín. Kwara State tí wọ́n ti jíyàn gbé jù lélẹ̀ tòní tọ́mọ́nú ọdún yìí o. Kwara State tí wọ́n ti jíyàn gbé jù ní gbogbo ìsàlẹ̀ ń bì yìí, Kwara State ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jí gbé tán sì tún wà nínú igbó nìsín. Ẹ rí wọn protect, iná ṣe jí wọn gbé. Tẹ́ bá rí wọn protect, wọn ní jí wọn gbé. Ṣé Madam Tóyìn Adéoyè, God bless you ma. Ọkùnrin náà ń jẹ́ Tóyìn o, bọ̀yẹ́ jẹ́ ń pè wọ́n ní Madam Tóyìn Adéoyè, God bless you mami ní wáyìntì. Ẹ̀yin náà lè ra sticker fún mi, ẹ sì lè ra gift fún mi. Mo rí pé àwọn èèyàn ò tí ì ra gift fún mi lónìí. God bless you ma, God bless you mami ní wáyìntì. Ẹ ra gift fún mi. Tẹ́ bá wò sàlẹ̀ ibi tẹ́ ẹ ti ń wò mí yẹn, ẹ máa rí symbol gift páàkì báyìí, bí ìgbà tẹ́ ẹ di nǹkan tẹ́ ẹ fẹ́ fi fún yàn lẹ́bùn tó ń roll báyìí. Ẹ lè click lórí ẹ̀, ẹ máa fi fún mi ní gift. Àwọn sticker yẹn pọ̀ ńbẹ̀. Then ẹ lè click lórí dollar sign yẹn náà, yóò gbé wọn bí tí sticker wà. Tàbá àwọn eléyìí tí wọ́n rà fún mi yìí, ẹ lè click lórí ẹ̀, yóò gbé lọ síbi táwọn sticker yẹn náà wà. Kúṣẹ́ ní mórí iṣẹ́ yá, God bless you. Mi ní wàá tí ẹ̀yin náà ò ní tán wọ̀ ẹ̀yin tẹ́ rà fún mi.
Ó kọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Umar Saad Imam, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí US Imam.
Tẹ́ ẹgbẹ́ ń sọ fún.
Tá à ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation.
Ń gbẹnu sọ fún Ìlọrin Heritage Preservation Foundation. God bless you, bàbá. Ṣùgbọ́n táwa ń gbìyànjú àti sọ fún yín ni pé abo ara ẹni náà làbò òlú. Yorùbá sì ní a kì í rẹ́ni ranni lẹ́rù kápọ̀rùn wọ̀ ni o. Olóyè Sunday Ìgbòho kò pé ẹ mówó wá, kò pé ẹ móbì wá, kò pé ẹ dáwó jọ, kò pé báyìí ní ká ẹ ṣe ṣe, ṣùgbọ́n ó wá láti ṣèrànlọ́wọ́ fún gbogbo ìpínlẹ̀ Kwara, tàbí ká sọ pé ìpínlẹ̀ Kwara ń fẹ́ ìrànlọ́wọ́ fúnra lára wọn. Ṣé ẹ gbàgbé, aráàlú lásán ò lè déédéé kó bọn kó kádà kan pé ń bo lọ́dà kó sọ pé òun fẹ́ lọ gbèjà ara òun ni, ọlọ́pàá ò mú. Ṣùgbọ́n ẹgbẹ́ ààbò ara ẹni làbò òlu, ẹgbẹ́ ìdáàbòbò ni ọ̀pọ̀ lóríṣiríṣi. Ìkan nínú ẹ̀ ní ìrù ẹkùn fìjìláńtì dá dúró, ọdẹ ìbílẹ̀ dá dúró. Àwọn fìjìláńtì yẹn póríṣiríṣi, àwọn ọdẹ ìbílẹ̀ náà póríṣiríṣi, kálukú wọn ń béèyàn lọ dálẹ̀. Ẹ má jẹ́ àfọ̀tẹ̀ ṣe nǹkan. À ń bá wọn pàdé káàkiri lóde, wọ́n discharge duty wọn accordingly, wọ́n wà law abiding.
À ń pàdé wọn lóde, wọ́n ń lo ìbọn tíjọba authorize fún wọn pé agbára wọn gbé. Same thing as Ìrù Ẹkùn. Ńgbà tí Ìrù Ẹkùn ti dé o, àti gbọ́ pé ọmọ Ìrù Ẹkùn fàjẹ̀gbọ́n níbì kan, àbá ń ṣèyàn léṣe níbì kan. Rárá o, wọ́n ní ìlànà tá a tẹ̀lé, wọ́n ṣetán láti tẹ̀lé ìlànà ìjọba. So why not? Tí Ìrù Ẹkùn ò lè stay? Ó ti stay already, ó ti fẹsẹ̀ múlẹ̀ already, it has come to stay. And kudos to Sunday Igboho, pọ́ máa kínni out of oríṣiríṣi ọ̀rọ̀, out of oríṣiríṣi ẹ̀gàn, out of oríṣiríṣi nǹkan nǹkan, ó sá ní focus pé n tá a fẹ́ ṣe leléyìí, ó dẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ fún ṣe. So bàbá Barrister, ẹ fọkàn balẹ̀, Ìrù Ẹkùn ti dé Kwara State, Ìrù Ẹkùn ti dé Ìlọrin. Ń dẹ̀rù pé wọ́n disturb yín tàbí wọ́n wá síwájú ilé yín, àbá wọ́n sọ pé àwọn fẹ́ ṣọ́ọ̀bù lọ́dọ̀ yín. So ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n ṣe tiwọn, ẹ̀yin náà ṣe tiyín. Ọ̀nà tí ẹgbẹ́ yín bá fi lè dáàbò bo ìlú, ẹ máa ṣe, ẹ fi ràn ìjọba lọ́wọ́. Ìrù Ẹkùn náà, wọ́n ṣe tán láti kún yín lọ́wọ́. Bọ́n bá wá kún ẹ̀yin lọ́wọ́, wọ́n ready láti kún ìjọba lọ́wọ́. Ṣàánú Olódùmarè ní fẹ́ nìkan wá sílẹ̀ o. Ilé onílé wa tọ̀nù nínà wá wọlé o. Ok, mo ti rí àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ti ń ra gift fún mi tàbí ẹ yes, ẹ̀yin náà lè ra gift fún mi. Ẹ lè ra gift, ẹ lè ra sticker. Méjèèjì ló wà nílẹ̀, méjèèjì lè máa rí ìsàlẹ̀ ibi tẹ́ ẹ ti ń wò mí yẹn. Ẹ rí gift lọ́tọ̀, ẹ rí sticker lọ́tọ̀. Tó bá wù yín bẹ́ẹ̀, ẹ click lórí ẹ̀ kẹ́ fi ṣe kú iṣẹ́ tí mo rí iṣẹ́ ya. Gbogbo ẹ̀yin tí ẹ rà fún mi náà, ò ní sanwó yín mi níwà kankan tí inú yín, ìbànújẹ́ ò ní kàn yín, kò ní kàn bí yín. Ẹ já fi ọ̀tẹ̀ sílẹ̀, ká gbé ìfẹ́ lárugẹ, ká má kọrin kówó kówó àràbọ̀ owó mojú tìrókò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Ìlọrin tán kọ́ ń sọ ni pé ẹlẹ́bọ ní Sunday Igboho. Ilé tutù lẹ́yìn ta lọ́nà lé onílékulẹ́já tó ẹ̀yìn àáfàá Ìlọrin nínú gbogbo àáfàá tí ń bẹ́ńlẹ̀ káàárọ̀ òjìrè kò sí. Ìlọrin láti rí àlà láti rẹ́lẹ́hà tí ń ta lẹ́kulẹ́já sẹ́lẹ̀hà ọ̀gbẹ̀sìn ni ibi inú ẹ̀sìn Islam lẹ ti ha. Kí ló dé tó wá jẹ́ pé lẹ́kulẹ́já ló fi ń sọ̀rọ̀ ajé? Ẹ̀yin ẹ sọ fẹ́lẹ̀ hà ń pé kó mọ́ta lẹ́kulẹ́já mọ́, bọ́yé bí ò ní pa òwò míì tó bá mojú ẹ̀kẹ́ gbélé lọ́wọ́ kọ́mọ̀tà ìjáyé tanra wa. Ọlọ́run àánú Olódùmarè ní fẹ́ nìkan kan wá sílẹ̀ jàre. I love you all. Ẹ like, ẹ follow page.